Díẹ̀ ló kù kọkùnrin yìí bẹ́ sínú ọ̀sà láti para ẹ̀ tí wọ́n fi dóòlà ẹ̀mí ẹ̀. Orí kó ọkùnrin kan tó ń jẹ́ Rabiu Nafiu yọ lọ́wọ́ ikú burúkú tó fẹ́ẹ́ fi para ẹ̀ lẹ́yìn tí Ọlọ́run lo àwọn ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá Rapid Response Squad (RRS) láti dóòlà ẹ̀mí ẹ̀ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún yìí, lásìkò tọkùnrin náà fẹ́ẹ́ bẹ́ sódò látòrí afárá ńlá Third Mainland Bridge tó gba orí alagbalúgbú omi ọ̀sà kọjá nípìnlẹ̀ Èkó. Kò tí ì sí àlàyé kankan lórí ìdí tọkùnrin náà ṣe wò ṣùnṣùn tó fi fẹ́ẹ́ gbẹ̀mí ara ẹ̀. Nínú ọ̀rọ̀ táwọn ikọ̀ RRS kọ sórí òpó ayélujára Facebook nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n ní láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun ni àwọn òṣìṣẹ́ ikọ̀ RRS kan dènà bí ọkùnrin ẹni ọdún 25 25 tó ń kiri ọjà nínú àdúgbò ọ̀hún ṣe fẹ́ẹ́ bẹ́ sínú omi ọ̀sà. Ní nǹkan bíi aago 8 àárọ̀ níṣẹ̀lẹ̀ náà wáyé. Ní kíákíá sì làwọn ikọ̀ RRS tí wọ́n ṣàkíyèsí rẹ̀ lọ́ọ̀kan ti sáré lé e mú kó tóó di pé ọkùnrin náà ṣe ara ẹ̀ lófò. Wọ́n ní nígbà tí wọ́n súnmọ́ ọkùnrin tí ìbànújẹ́ àti ìrònú hàn lójú ẹ̀ yìí, níṣẹ́ ló kì wọ́n nílọ̀ pé kẹ́nikẹ́ni má ṣe pàrọwà fóun pé kóun má bẹ́ sódò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ọgbọ́n àti ọ̀rọ̀ ìtùnú, wọ́n rí orí ọkùnrin náà mú wálẹ̀ tí wọ́n sì fọgbọ́nọgbọ́n mú un kúrò létí bíríìjì tó fẹ́ẹ́ gbà bẹ́ sínú omi ọ̀hún. Lẹ́yìn èyí ni ọ̀gá àgbà ikọ̀ RRS CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí pàṣẹ pé kí wọ́n máa mú Nafiu bọ̀ ní olú iléeṣẹ́ àwọn tó wà níkẹjà fún ìwádìí àti ọ̀nà táwọn lè gbà ṣèrànlọ́wọ́ fún un. Títí dàsìkò yìí, àtẹ̀jáde kankan kò tí ì jáde lórí ohun tó ṣokùnfà ìgbésẹ̀ tọkùnrin náà gbé àti ìdí tó ṣe pinnu láti gbẹ̀mí ara ẹ̀ ọ̀hún. Àmọ́ níwọ̀n ìgbà tí ọkùnrin náà ti wà láláùsá níkẹjà lẹ́kọ̀ọ́ lólú iléeṣẹ́ àwọn ikọ̀ RRS, ìrètí wà pé fúnra wọn ni wọn yóò ṣiṣẹ́ lórí bí wọn yóò ṣe mọ ohun tó ṣe ọkùnrin ọ̀hún àti ọ̀nà láti wá àbáyọ àti ètò ìrànlọ́wọ́ fọkùnrin torí kó yọ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.